Now, the video that surfaced from those that decided to go to the court to record some of the proceedings and also the attitude of Wunmi when she was outside of the court. They saw how she acted and they interpreted it as someone who has no remorse. But showing that outward appearance of no remorse does not mean that the person is not battling inside of him or her. In the case of Wunmi, she's battling a lot. They both have come to their end. I'm talking of Mohbad's mother and Wunmi. Since Mohbad's mother represents Adura Darosha. And Wunmi, she's standing on her own. Now, you're about to hear some heavy, heavy, in fact, I will plead with you to listen to it from the beginning till the end. You know how we roll on this platform: analysis and translation. That's how we roll. Wunmi came to the court putting on some top and some skirt that looked crazy. Why? Because she needed to show to the judge that she's not a transformer. She knows that the judge is aware, although the judge must stick to what the law says, but the judge is aware of majority of this because as a judge, she has to do a little bit of a study. She needs to check. She needs to compare and contrast. She doesn't just want to sit and then appear like she's not aware of what's happening or he is not aware of what's happening. But that's not what I want to dwell on. Mohbad's mom has gotten to the end of the road. Wunmi also got into the end of the road. Mohbad's mom showed more of despair outside of the court. They never expected, they never envisaged it, they never knew that this is what is going to happen. They thought that, yes, as long as you are married to someone, automatically you are in charge of their life forever, even when they are not alive. That's what they thought. So now Wunmi, she has started saying some things that I want you guys to pay attention to. What exactly is this thing? It is simple. Wunmi, you are the prime suspect. Wunmi, get DNA done. Simple as ABC. You don't need a rocket science degree to be able to think this through. But before we proceed, please like and share. That's the least you can do for this channel. Tap on the subscribe button, turn on the notification bell if you're just coming across this platform. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And a special thank you, may God replenish the pockets of those that have tapped on the thanks button, the on with the love icon and the dollar sign in the middle of it. If you also want to be a part of this, you want to bless this platform, you can as well tap on the same button. Let us jump right into it.
Gbogbo yín sọ pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ lose ọkọ ni. Tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ lose ọkọ, tó dẹ̀ jẹ́ pé surroundings ẹ̀ làwọn tó pa bọ̀bọ́ ẹ̀ wà ń kọ́. Ẹ ní jẹ́ kẹ́lẹ́ṣẹ̀ jìyà. Ẹ má jẹ́ ká pity nǹkan tó ń ṣẹlẹ̀, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ì mọ Wùnmí rí. Gbogbo yín tẹ̀lé ń pe Wùnmí ní ọmọdé, àti 14 years old ni Wùnmí ti ń bá Mohbad gbélé. Ẹ lọ check. Ọmọ tó ti ń dóko ní 14 years old ò kì í ṣe ọmọdé. Ẹ gbàgbé ẹ. Ẹ má jẹ́ ká máa fi sentiment sí nǹkan. Nílùú tí mo wà yìí, àti 18 years old lẹ́ẹ̀ ti láṣẹ lórí ọmọ mọ́. Ọmọ ò lè gba consent lọ́wọ́ parents ẹ̀ mọ́ láti 18 years old. So tẹ́ bá sọ pé ọmọ 24 tó ti lọ kó bá ọkùnrin ní age 14 tó ti ń dóko, tẹ́ wá sọ fún mi sí pé ọmọ 24 ọmọ kékeré ni, spare me your fuckeries, please. Ẹ má jẹ́ ká máa ṣé rí à ń wá justice lóòótọ́, bó ṣe rí tí ẹ bá fi igbá kan bọ̀ kan nínú, ẹ lè rí justice. Honestly, Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò sí nídìí àbòsí. Ṣé only 16? God bless you, Uncle Ashipa. God bless you, Uncle Ashipa sọ pé 16. Ṣẹgbọ́ mummy ẹ sábọ̀ sọ pé exactly my thought. Màmá, ẹ ṣáà bá mi dúró síbẹ̀ yẹn. Màmá mi, ẹ ṣáà máa bá mi tí n bá sọ burúkú, ẹ caution mi, màá stop video yìí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ọmọ yìí ò ń ṣe ọmọ kékeré. Ẹ jẹ́ ká fi pity party sílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tẹ́ bá ń ṣe pity party, a lè rí ojútùú ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ kíríkọ̀ fún yín lẹ́nìí. God bear me witness. I don't hate anybody. I don't even know them. But ẹ jẹ́ kí n sọ kíríkọ̀ fún yín. Bíbélì ní tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ṣé gbogbo yín tẹ̀ ń wò mí, Nigerians ní ìnà? Ẹ sọ fún mi pé kò ṣẹlẹ̀ rí pé ọkọ ń pa ìyàwó, ìyàwó ń pa ọkọ. Ẹ sọ fún mi pé kò ṣẹlẹ̀ rí. Ó ṣẹlẹ̀ nílùú ìdàdà. Táwọn obìnrin yẹn bá ti rí insurance ọkọ wọn, because a máa ń ṣe life insurance nílùú yìí. Ìmí máa ṣe 250,000, bí èmi sìn 250,000 mo ṣe health and life insurance. Kí n wá ní ọkọ kan sìn, ṣé ń gbọ́ mi? Kó wá jẹ́ pé olójú kòkòrò ni, wọ́n máa ń ṣe dáadáa, wọ́n máa lọ pàyàwó wọn. Ẹ lọ́ máa wo àwọn crime kìíní yẹn. Kọ́ wá sọ pé ìtòrọ́ ń ṣe investigation yẹn ò kàn fi ìyàwó sílẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò fi àbòsí. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's call a spade a spade regardless of what just happened. Ṣé kí n shock gbogbo yín lọ́sàn-án yìí? Ṣé kí n shock yín? Àwọn bàbá Mohbad, ìyá Mohbad àti bàbá Mohbad, àtẹ̀gbọ́n àtàbúrò Mohbad, òkú tó kú yìí, Mohbad tó kú yìí, àwọn ló lose jù. Ẹ gbàgbé ìyàwó Mohbad pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ fún ìyàwó Mohbad, ọmọdé ni, ó máa lọ fi ọkùnrin míì. Am I communicating? Ṣàmì pé ìyàwó Mohbad tó bá ti lọ fi ọkọ míì, ó ti gbà Mohbad ti tọ́nu ayé ẹ̀ nìyẹn. But àwọn parents ẹ̀ tí ayé ò jẹ́ kán dúró jẹ wọn mọ́, tí ayé ká wọn lẹ́yìn ọ̀kan kọ́. Now gbogbo wa wà lè sùn ká kọrí síbi kan náà. Ẹ sọ pé no distraction. Ẹ jẹ́ kí n sọ kíkọ̀ fún yín. The fact pé à ń béèrè DNA, it is not distraction. Opinion oníkálukú ọ̀tọ̀. Opinion yẹn torí sí ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí opinion mi. That doesn't give you the effrontery to bully people, to cause them kẹ́ máa ṣépè fún wọn. Kò fún yín l'effrontery rárá. Am I communicating? Opinion wa lè differ, ìyẹn ò sọ pé ká di ọ̀tá ara wa. Now gbogbo yín sọ pé kó fi Wùnmí sílẹ̀. Máa gba fídíò ọmọ mi sìn, máa play voice yẹn. Ṣé ẹ rántí mo rí? Ẹ bá mi lọ wo Insta blog. Insta blog gbé nǹkan kan lé àárọ̀ yìí. Ṣé ń gbọ́ mi náà sàn yìí? Wọ́n gbé jáde pé ní 2002 ní Naira Marley àwọn ó lọ sílé Naira Marley, wọ́n wá attack ẹ̀ ń bẹ̀. Ó update everything. Ó ní tí àwọn èèyàn ò bá dáhùn lóhùn, ó ní gbogbo ọ̀rọ̀ tóun bá ń sọ, òun máa máa kọ́ nínú orin ni. Ó ní gbogbo nǹkan tó ń dùn òun tóun bá ń sọ, òun máa máa kọ́ sínú orin. Ṣe rántí pé nínú orin yẹn, ó sọ síbẹ̀ pé Wùnmí ó lọ báyàn sùn, kò sọ tán. Ẹ bá mi dín yẹn mú. Adẹ̀rí audio tó jáde, gbogbo yín, àbí kan tí mo sọ yé yín? But this is the fact. Obìnrin bímọ fún yàn, sọ pé kó má pààyàn. Ẹ sọ pé tó bá jẹ́ ọmọ mi, ṣé màá ní kó lọ ṣe DNA? Why not? Láti jẹ́ kó rí pé ó wẹ̀, ó mọ́, ó yán kọ̀ọ̀kan, so that wọ́n ní máa fojú aṣẹ́wó wò ó. Pẹ̀lú audio tá ti gbọ́ yẹn, kó tiẹ̀ prove Mohbad wrong. Ìgbà yẹn ló máa wá ní ẹnu ọ̀rọ̀ sí gbogbo wa yìí. Ẹ jẹ́ kí n play kíní yẹn fún yín. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play fún yín. Mo ń bọ̀, ẹ má bínú.
Say my graduate. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Ọba pa mí, ìwọ. Ó tó bá pa mí tí bá kú lé ní wàhálà ìtàlá ò ní dí gbogbo láfẹ̀ẹ́ tó. I no more. I swear to my living God. Ìwọ́n wá kì í fẹ́ mi pé wọ́n wá lọ hospital. Wọ́n wá kì í fẹ́ mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ fún mi pé nǹkan bá mi ṣe mí gan. Mo ń kú ẹ, mo kú ẹ, mo sì sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà, ìdí mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi é sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ máa ṣe èmi àti tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead here.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp?
We share the same iCloud with me and you, abi? Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún bọ́ tí mò ń pè é fún wo. Wọ́n ní èso mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàbẹ̀yìn wà láìtàláì.
Ṣé gbogbo yín gbọ́? Ìwọ àtàwọn family yín, tó bá jẹ́ pé tí ń ṣe òkè, ẹ sọ pọ́kọ àtìyàwó máa ń jà, kí ló dé tó tún mú àwọn family ẹ̀ mọ́? Ìwọ àti gbogbo àwọn family yín, tó bá jẹ́ pé tí ń ṣe, ẹ ti ń jẹ lọ, eléyìí ló máa fi ṣàṣemọ́. Ẹ jọ̀ọ́, please wake up from your slumber, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Ẹ gbọ́ nǹkan tó sọ ni, ó ní tí ìwọ àtàwọn family ẹ bá ti ń ṣe. Ṣé dẹ̀ rántí pé bàbá Mohbad tó ń kanra tára ń ta? Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Bàbá Mohbad tó ń kanra tára ń ta, ṣé mo pé ọ̀rọ̀ ìyàwó yìí náà ni bàbá Mohbad ń sọ? Ìyàwó ẹ̀ ló máa rán sóhun, ìyàwó ẹ̀ ló máa ṣe kiri kan. Please, please, please. Mo wá rí àwọn kan tó ń sọ pé mo ń bọ̀, ẹ jẹ́ ká máa play lọ.
Wàláì táwọn lè máa fi ṣe kẹ́yìn àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìṣe ayé ẹ̀ fẹ́ bàjẹ́.
Kí Wùnmí bọ́ síta àbí kó rán speaker ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, kó wá sọ fún wa. Ó sọ pé aṣọ tí mo sọ pé mo ò wọ̀, ó wá gbé sí mi lórí, ṣó fẹ́ pa mí ni? Please, this voice note is so sensitive. This voice note is so sensitive. Ẹ má jẹ́ ká fọwọ́ dá sẹ́gbẹ̀ẹ́, please. If you want, tẹ́ bá fẹ́ justice lóòótọ́ without being biased, this is a very sensitive audio. Ẹ má sọ pé ọkọ àti ìyàwó ń jà, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpà mi sí wàhálà. Let me my other WhatsApp that we
Ṣé ń gbọ́? Tí n bá kú lẹ́ni, tí n bá kú lẹ́ni, gbogbo ayé pátápátá ló máa mọ̀ pé wọ́n ló pa mí. Tí n bá kú lẹ́ni, ìwọ àtàwọn family ẹ, ẹ máa jìyà. Bọ́bọ́ yìí wòlíì ni, àkànrí ni, wòlíì ni bọ́bọ́ yìí. Èmi ò gbórin ẹ̀ látijọ́ yìí, mo ṣẹ̀ṣẹ̀ ló ń gbọ́ àwọn wordings sínú orin ẹ̀ ni. Mo wá ń bi àbúrò mi, mo ní ṣé bọ́bọ́ yìí ti mọ̀ pé òun fẹ́ kú ni? Bọ́bọ́ tó ń sọ̀rọ̀ yóò ń ṣe ordinary person. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹnìkan kò sọ̀rọ̀ ń pa audio yìí. Ẹ ṣáà ń pé Naira Marley ni o, Sam Larry ni, kò sẹ́ni tó dispute yín sìn àti gbà. But why are we facing those two people alone? Tí ikú bá ti ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ṣe ikú tó natural, everybody is a suspect. Everybody is a suspect. Ẹ gbàgbé ẹ, everybody is a suspect. Nǹkan tó mú yín tẹ́ ẹ̀ ń attack bàbá Mohbad, tá ẹ̀ ń attack ìyá ẹ̀, àwọn ló pa o, wọn ṣe ìyá rere. Kí ló spare Wùnmí? Kí ló spare Wùnmí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe báyìí. Tó bá jẹ́ pé mi ni Wùnmí ni, wàláì má ti gbé DNA síta. Ẹ jọ̀ọ́, bàbá wa Tinubu, kí ló dé táwọn obìnrin ṣe máa ń sá fún DNA? 99% of ẹ̀yin obìnrin, gbogbo yín lẹ ti gbọ́mọ bà fọ́ṣun. Mo sọ pẹ̀lú full chest mi ni, mo sọ pẹ̀lú full chest mi ni. Ẹ ti dòdòkúdò, ẹ ti gbọ́mọ bà fọ́ṣun. Wá ìtẹ́rù ń ba Wùnmí láti ṣe DNA? Wọ́n sọ pé òun máa ṣe DNA. Ẹ gbàgbé, ẹnu ló fi sọ. A fẹ́ rí kó bá wa post ẹ̀, a fẹ́ mọ̀ why tí gbogbo yín ṣe sọ pé kó má ṣe DNA yẹn. Mo wá gbọ́ táwọn kan tún sọ pé ẹ tó bá ṣe DNA yẹn, á mì pé tó bá wá jẹ́ pé Mohbad, tó bá jẹ́ pé Mohbad kan ló lọ́mọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ òpònú tí many people sọ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ nílà káyè, mò ń bá sọ̀rọ̀ sí o. Wọ́n sọ pé tí Mohbad bá tó bá ṣe DNA yẹn, tí ò bá wá jẹ́ Mohbad ló lọ́mọ, á jẹ́ pé Mohbad ó kúkú àkúrun nìyẹn, kò ní legacy kankan láyé. Ẹ jọ̀ọ́, tó bá wá jẹ́ pé ọmọ àlè náà ní kọ́, ṣé kò kúkú àkúrun? Gbogbo owó tó fẹ́ kó fún Mohbad, gbogbo nǹkan tí Mohbad yìí máa jèrè, ṣé ẹlòmíì kan ló máa jèrè ẹ̀? Because ẹni tí ọmọ yẹn bá fẹ́ àbí bàbá ọmọ yẹn, òun ló máa kó gbogbo ẹ̀ lọ. Kò wá jẹ́, ṣé kò wá jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
I hope that we still do not have people who believe that Wunmi is a young girl, because this is what we heard back then, but I'm sure we have gone past that, so I'm not going to dwell on that. I believe strongly that no one in his or her right senses will say Wunmi is a young girl, a young lady, so it means that she cannot do bad, as if when you were 13, 14, you did not, or you have not done something terrible, or you've not committed a crime. Now, talking about 13, that age is when we heard that Wunmi started living on the street. Wunmi is so, I mean, Wunmi, she has been on the street for a long time. When you hear Wunmi speak, which you are going to hear a little, because she wanted to record Mohbad, she didn't say much. But I'm sure you must have heard some of the utterances of Wunmi. Let us even forget the utterances, the content. Just listen to her voice. Yeah, there are some young ladies that have hoarse voices, not horse, hoarse. Those kind of voice that sound as if sandpaper or wood filer is on. You know, that kind of crackly. She has this kind of voice. And that kind of voice stems from abuse of substance, alcohol, and cigarette and all of that. She has that kind of voice because she lived on the street. She's streetwise. She grew up on the street, and that added to her experience on the street and a lot, a lot, a lot. Now, there is this screenshot of Wunmi's, let's say, caption on Facebook back in those years. I think 2007 or 17, thereabout. I'm not too sure. Yeah, sometimes back then, when she was talking about a plan to travel abroad, that all she needs is money and visa to travel abroad. And Mohbad had responded back then. That was when Mohbad was trying to woo her into relationship. Now, so sad. You see, this same girl that was talking about traveling abroad, got the opportunity to travel abroad, refused to travel abroad, stuck with Mohbad until the last breath of Mohbad. Now she wants to go abroad. Can you imagine? So it means that she was stationed in Mohbad's life to delete Mohbad, to remove Mohbad, to rob Mohbad of existence. It's as simple as that. At first, a lot of people believed that Wunmi was being persecuted and that she was just being, disturbed for nothing. But if you are to look deeply, let us ask ourselves a simple question. How come DNA is like a daunting task for Wunmi? How come DNA is as if they're asking for Wunmi's intestines, liver, kidneys, lungs? How? How is that so? I want to believe that the least that Wunmi could have done is to get DNA done, to shut Mohbad's father's mouth. All that she had claimed that Mohbad's father is trying to do, trend, get money, that DNA would have shut it down. Yes. So this is being revived up again as a result of what happened at the coroner inquest. At the inquest, questions were asked. And all that Wunmi and Mohbad's mother continuously said is how the judge can give them authority. How the judge can ask that Mohbad's body be handed over to them so as to put him under the sun. Wunmi is saying that I have the right as wife to Mohbad because we got married via the native law and customs. So she should be given the privilege. And the judge looked at her and told her, did you speak about this to your lawyer? Because your lawyer should have advised you better that being wife, legally married, illegally married, does not equal to you having 100% right. No. If the parents, not even brothers now, if the parents of that particular individual are alive, they have more. Apart from property and all of that, if you are the legal wife, depending on how you got married, I think we've processed that. I mean, we've talked about that on this platform, how it is done. If you're married, native customs and law, native law and customs, sorry, you have a certain percentage, and I think the percentage goes to the children. It goes to the children. And if you are married via the registry, automatically you as a wife. But Wunmi did not get married that way. So Wunmi cannot lay claim to Mohbad's property. Moreover, if you do not get DNA done, don't come and say, I want to see, because that's basically what Wunmi wants. And that is what Mohbad's mother is banking on, like, regardless, this child is not or whatever. So she has sat down and processed it and said, wait, this child is not Mohbad's, but the only way we can get this for ourselves, meaning she wants Mohbad's father to be out of the equation. All that she's doing is to kick Mohbad's father out. It is more about the other woman will not benefit from it, because she knows that at this point, at this time, it is impossible for Mohbad's father to unite with her again, to reunite. No, it's not possible. So she's doing all like, even if this child is not for Mohbad, we are going to divide what we need to divide. I know what's happening. So Wunmi, you get your percentage for the period of time you spent with my son. I will get what I need to get. Darosha knows about Mohbad's music stream revenue. Adura is also aware of it. So she's banking on those two people to monitor. She does not know nothing much about where the money comes from and all of that. But she's there to make sure as a supervisor. So all of this, she's hoping that it will come into her pocket. If that child gets DNA done and it ends up not being Mohbad, it's not going to work for her, because automatically Mohbad's father will be on top of the matter. She also has a right, but she knows there's going to be a battle. She knows that she has a right. She knows she will not be cut out of it. She knows she won't be cut out of it. But she's not happy that the other woman is going to benefit, even if it's a loaf of bread. She's not happy about it. That's why she keeps on hammering on Mohbad's father and herself, their relationship, and the other woman. So these are the things that, and of course, greed. That is why Wunmi is acting the way she is acting. That's why. That's why. So, if this DNA is not done, Wunmi will end up inheriting Mohbad. That's the truth. Wunmi will end up inheriting Mohbad. I don't think it will be possible. It's not even my thinking. It's not just possible. Because the coroner inquest broke that, what is it? Is it the rail that they held on to, the banister that they held on to, that their backbone, it broke it into pieces. It broke it into pieces. They thought they had something to hold on to, like, we have shock absorber. No, everything got dismantled by the church. So now they know that once this is done, once this is, they know that the next thing is the DNA. DNA is the next. Yeah, DNA is the next. Now they've been able to, they have access to take the sample. They are working on a doctor that will take the sample. So they are waiting on Wunmi. Once the sample is gotten, and I think they are going to, imagine they shaved Mohbad's hair. Why did they shave Mohbad's hair without asking Mohbad's father or mother? Or maybe the mother said shave the hair. Do you know why they shaved the hair? We are thinking they did because they believe that that is the only thing that will be used to get DNA done. Or they used Mohbad's hair to his hair to make some juju or something. Can you guys imagine? So things will be taken off from Mohbad. What they do not know is that 90% To 100% of everything in our body has DNA in it. It has been imprinted inside of us. DNA is there. Everything DNA. So to get that DNA, it's just for them to get that shape. DNA is a particular shape or structure, let me put it that way, that is inside of everybody. That particular shape and structure, once it matches that of Liam, that's all. It has to match. I don't know if you've seen this puzzle and all of that. That is how DNA is. It has to. It has to. If it doesn't match and clip, and everyone has his or her own unique, passed down from generation to generation. Your dad passed it down to you, you pass it down to your own child, and that's how it goes. That is why Mohbad's father can be used. But since they say they don't want Mohbad's father, it's okay. It's okay.